Ẹ jẹ́ kí n tún Àlífà pè padà. Ṣé ìyá Ọ̀ṣun àti Àlífà, ṣé wọ́n mọra wọn rí? Níbo ni wọ́n ti pàdé? Kí ló dà wọ́n papọ̀? Báwo náà ṣe jọ bẹ̀rẹ̀ ìrìn àjò ara wọn? Sàlámù alẹ́kùn Àlífà, ẹ bá mi sálámù sí gbogbo àwọn èèyàn. Tọ́ gbogbo ayé ń gbọ́ wọn yìí. Àlífà, báwo lọ̀rọ̀ ṣe jẹ́ lénìí?
Àṣẹ mọ̀ pé mo sọ fara yín tẹ́lẹ̀ náà pé ọ̀rọ̀ ń bọ̀, pé ọ̀rọ̀ dídì.
Naam.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ wá dé báyìí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ya alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala ashrafil mursalin Muhammad bin Abdullah wa ala alihi wa sahabihi wa sallim. Amin. Mo kí gbogbo ẹni tó join mi nírọ̀lẹ́. Ẹjọ́, mi ò ní pẹ́ púpọ̀ lórí prógrámù yìí, ẹjọ́, torí pé mo fẹ́ lọ ṣe program fẹ́nìkan tó ní ìdìrànlọ́wọ́. Mo fẹ́ lọ ṣe program fẹ́nìkan tó ní ìdìrànlọ́wọ́. Mo ṣẹ̀ṣẹ̀ ń dé Ìbàdàn báyìí ni mo wá fẹ́ lọ ṣe program fẹ́nìkan tó ní ìdìrànlọ́wọ́, but mo ní láti sáré fún wa ní feedback gẹ́gẹ́ bí gbogbo èèyàn lóríire. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àláfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo ẹni tó join wa ní ìrọ̀lẹ́ yìí. Today is on the 31st of July 2023. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹni Ọlọ́run bá kọ kádàrá pé ó rí prógrámù yìí, mo fẹ́ kẹ́ bá mi ṣíà ẹ̀. Wakulija alukurani wakulija alhaku wazahaka albatil inna albatila kana zahuqa. Sadakallahu alazim. Oríire, ìdùnnú, ayọ̀, àlùbáríkà kó máa jẹ́ ti gbogbo wa lápapọ̀. Gbogbo ọwọ́ tó ń bá mi ṣíà prógrámù yìí, ẹ ní masari ọmọ o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run, àlékún àánú Ọlọ́run kó máa bá gbogbo wa, àlékún oríire kó máa bá gbogbo wa, àlékún ìdùnnú kó máa bá gbogbo wa. N tí mò ń rí iṣẹ́ ni iṣẹ́ Adéyẹmọ Sunday ni. Mo kí wọn, ẹ káàbọ̀, tó yẹ pé àwọn náà ni o. Ọlọ́run á wọlé Ànábì sàrọ̀ sálám, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á dúró tì wá. Gbogbo ẹ̀yin tí ẹ ń tẹ̀lé case eléyìí tí à ń sọ, ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Khalifa Òkúta Gidi àti Yèyé Ọ̀ṣun, mo sọ lálẹ́ àná fún gbogbo ẹni tó bá jọyìn wa wípé ní agbára tọlọ́hun, tí ó bá fi di èní sí àárọ̀ ọ̀la Tuesday, a mọ̀ bí tí ọ̀rọ̀ yìí ń lọ, torí ọ̀rọ̀ náà ó ṣókùnkùn sí gbogbo wa. Bó ṣe wá ṣókùnkùn sáwa, kedere ní níwájú Ọlọ́run. Kò dẹ̀ sí bí rọ́bà ṣe lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ò bá. Nǹkan mẹ́ta Ìsìláàmù ní ká jà nítorí ẹ̀. Nǹkan mẹ́ta Ìsìláàmù là gbọ́dọ̀ fi ṣeré. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, àdínù, ẹ̀sìn rẹ. Wọn àgbọ́dọ̀ máa fi ẹnu àbùkù kan ẹ̀sìn rẹ kó o má lè jà lórí ẹ̀. Tó bá ń fẹnu àbùkù kan ẹ̀sìn èèyàn, èèyàn gbọ́dọ̀ jà lé lórí. Ẹlẹ́ẹ̀kejì, àlàárídù, ìjọmọlúàbí ènìyàn. Ìjọmọlúàbí ènìyàn.
Wọn àgbọ́dọ̀ máa fẹnu ba ìjọmọlúàbí ènìyàn jẹ́, kó wá dákẹ́, kó wá máa wòran pé wó bó o bá lè fèsì padà, kò sí kò sáì ṣe, gbalé ẹjọ́ lọ. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní dúkìá rẹ. Dúkìá tí èèyàn bá ní, èèyàn gbọ́dọ̀ lajúlẹ̀ ká máa bà dúkìá yàn jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa. Ṣe ara Alukur'an, ó dẹ̀ ti kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Kur'an ní fasi aluwa la dhikr in kuntum la ta'lamun. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá mọ̀, báyìí bá jẹ́ni tí tẹ́ ẹ bá tẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀, tẹ́yìn bá jẹ́ni tí ó mọ̀. Èyí tí ò yé wa lórí ọ̀rọ̀ fídíò tá a rí, mo sọ lánàá, ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a bá máa ń comment, ẹ jẹ́ á máa ṣe sùúrù dáadáa. Ẹ jẹ́ á máa ṣe sùúrù dáadáa ká tó bẹ̀rẹ̀ comment. Ẹ má jà wo hatred tá a bá ní lórí ẹnìkan, ká wá torí ẹ̀ ká wá la fẹ́ máa comment aburú lórí ẹni yẹn. Tí ò bá jẹ́, ó lè kó lórí ẹni yẹn kó padà bọ́ sórí ìwọ náà lẹ́yìn wá ọ̀la. Òkùnkùn àti ìmọ́lẹ̀ òdẹ níjọ ṣe papọ̀. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó gbàdúrà wa. Ọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ nípa allegation tí ìyá Ọ̀ṣun tó fi kan Àlífà Òkúta Gidi wípé Àlífà Òkúta Gidi o, ara àwọn ni o. Àlífà Òkúta Gidi òun ló ń di ẹrù ẹgbẹ́ fún ya ìyàwó wọn. Àlífà Òkúta Gidi òun ló ń gbẹ̀bí ọmọ wọn. Gbogbo àwọn èèyàn bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ só wá tọ́ sẹ́nu Àlífà Òkúta Gidi. Ẹ sáà jẹ́ kémi àti ẹ̀ka bójú ríra wa. Tá a bá yíra wa, kó wá búra pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú alukurani, àbí kó búra pẹ̀lú alálẹ̀ tó ní tó ṣẹ̀dá ẹ̀ tó tẹ̀ lọ́rin àfáà límì. Gbogbo wa náà la gbọ́. Nígbà tí Àlífà Òkúta Gidi ó wá fèsì, àwọn èèyàn wá ń comment pé ìṣesí àlífà yìí o, ìṣesí ẹ̀ ti jọ wípé dájúdájú ó máa ń pa ọ̀rọ̀ yìí, torí tó bá àlẹ́ jìyàn báyẹn, ó yẹ kó máa búra ni, kó máa ṣépè ni, kó máa soríṣiríṣi ni pé òun fi kùránì búra, ẹgbẹ́ ìbúra dẹ̀ ni. Oríṣiríṣi ẹlòmíì lè lóun fẹ́lẹ́ ẹlẹ́dàá ìyá òun búra, Islam faramọ́ gbogbo yìí o. Mo fẹ́lẹ́ dá bàbá mi búra, Islam faramọ́ gbogbo yẹn. Islam tiwa kò faramọ́ gbogbo yẹn. Mo fẹ́lẹ́ dá ìyá mi búra, mo fẹ́lẹ́ dá bàbá mi. Kódà àwọn kan gbà yí pé àyè fi kùránì búra. Àwọn kan gbà yí pé sẹ̀ríà ò gbà pé ká fi kùránì, ká máa mo fi àlùkùránì búra. Àwọn nǹkan kan wà táwọn ò kàkún mọ́ tó já sí wípé wàláhì nǹkan ńlá dẹ̀ níwájú Ọlọ́run fẹ́ni Ọlọ́run bá ní ó gbẹ́sìn yìí sórí. Wàláhì tàláhì thumma billahi alladhi la ilaha illa huwa. Ha, gbólóhùn mẹ́rẹ̀ẹ̀rin yẹn lásán, ìtumọ̀ rẹ̀ ni pé wàláhì mo fọlọ́run búra, tàláhì àní mo fọlọ́run búra, thumma billahi àníṣe mo tún fọlọ́run búra, alladhi la ilaha illa huwa, ọba tí ò sí ẹlòmíà fòun. Wàláhì yẹn di kọ́mọ́ kìnní general kìnní lẹ́nu àwa nísìn. Wàláhì ọmọ gbàgbé ẹ̀, wàláhì ẹ̀ẹ́dẹ̀ ni nǹkan ńlá ni. Àbí kò ní rọ́bìl káàbà, bí rọ́bìl káàbà, mo fi ọba tó ní káàbà búra. Ọlọ́run lèèyàn fi búra, Ọlọ́run lèèyàn fi búra. Àyífògùn búra, àyífòsù èṣù búra, Ọlọ́run lèèyàn fi búra. Tí a bá fọlọ́run búra, tó bá wá já sí wípé ó wá rò pé òun fi búra lórí eré àbó òun fi búra lórí kíní lásán, súnmọ́ billahi la ilaha illa huwa, bí yóò jà láàárọ̀, yóò jà lọ́sàn-án, àbí kó jà lọ́jọ́ alẹ́. Díẹ̀ Nígbà tó ní káfá kò fi Kùránì búra, àwọn yẹn wá ń comment, ẹ̀ẹ́dì káfá yóò ṣe bọ́ta kó fi Kùránì búra kó wá ṣe kinní kan. Àfa wa pèdè kan lánàá. Àfa yẹn sọ wípé àwọn tó ju àwọn lóò bá wọn dá sí i. Kọ́rọ̀ má gùn torí mi ò ní pẹ́. Lẹ́yìn fídíò yìí, bẹ́ẹ̀ lọ ṣe fídíò fẹ́ lòmíì tó ní ìdìrànlọ́wọ́. Láàárọ̀ yìí, wọ́n ti arrest màmá Yèyé Ọ̀ṣun bí ọwọ́ àárọ̀ sá ọwọ́ ọ̀sán bí aago 12, wọ́n arrest ẹ̀ nílọrin. Commissioner of police wọ́n dẹ̀ pé ó dẹ̀ wá ńgbà tán arrest ẹ̀ tó dé. Ìyá Ọ̀ṣun kí ló fẹ́ sọ? Ó lóun ò ní sàn kankan àfi tó lọ́ọ̀yà òun bá dé. Ó lóun ò ní ọ̀rọ̀ tóun ó sọ o àfi tí lọ́ọ̀yà òun bá dé o. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ wípé ní tí èèyàn bá ní case tó dá lójú dáadáa, tí wọ́n bá ní case tó dá lójú tó fi lọ́kàn balẹ̀ dáadáa, ó dìgbà tí lọ́ọ̀yà rẹ̀ bá dé kó tó sọ̀rọ̀ o. Kódà àwọn tó kówó Nàìjíríà jẹ, àwọn tí wọ́n change owó tán láwọn change owó tí wọ́n padà change owó, àwọn náà ṣe kí ni lọ́la àfi tí lọ́ọ̀yà wọn bá dé. Wọ́n pa àfáà kan lẹ́kọ̀ọ́ ńjọ́ ní ọmọ kan mu gum, ó mu ìmúkúmu yó, ó dẹ̀ pa àfáà yẹn. Àfáà Abdulhakeem làfáà yẹn ń jẹ́. Case ẹ̀ wà ní kóòtù báyìí, murder case ni. Òun kan tún gba lọ́ọ̀yà. Ó ní àfi tí lọ́ọ̀yà wọn bá dé. Nígbà tí lọ́ọ̀yà rẹ̀ dẹ̀ dé, ọ̀gá ọlọ́pàá play gbogbo ohun tó sọ. Lọ́ọ̀yà wọn náà gbọ́ síwájú ká tó proceed. Lọ́ọ̀yà dẹ̀ wò fídíò yẹn. Lọ́ọ̀yà ni pé, "Ah, client mi." Apá lọ́ọ̀yà bá jábọ́. Kí ni ká wá ṣe? Pẹ̀lú àṣẹ tọlọ́hun mẹ́, ẹ jẹ́ kí n pe Àlífà Òkúta Gidi wọlé sórí program, káwọn náà fẹnu ara wọn kí wọ́n sọ̀rọ̀. Níbo lọ̀rọ̀ dé? Níbo ni ìyá Ọ̀ṣun wà báyìí? Níbo ni ìyá Ọ̀ṣun wà báyìí báyìí lọ́wọ́lọ́wọ́? Níbo ni ìyá Ọ̀ṣun wà ń lọ? Níbo ni ìyá Ọ̀ṣun wà o? Níbo ni ìyá Ọ̀ṣun wà? Níbo ni ìyá Ọ̀ṣun ń lọ o? Tó Àlífà, ẹ jẹ́ kí n pè wọ́n. Bismillah. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe sùúrù tẹ́lẹ̀ fẹ́ gbọ́ ìdí ọ̀rọ̀, masha Allah, la quwwata illa billah. Hello, salamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh, bàbá mi.
Àlífà.
Ọlọ́wọ́ sọ ilé sáré.
Àmì Ọlọ́run. Orí prógráàmù la wà báyìí o, gbogbo ayé ló ń gbọ́ òun yẹn. Sálámọ̀ sí gbogbo àwọn èèyàn.
Náà.
Ẹ sálámọ̀ sí gbogbo àwọn èèyàn, ẹ sálámọ̀ sí wọn.
Nẹ́tíwọ̀kì yóò dá.
Èmi ń gbọ́ yín dáadáa sà. Ẹ sálámọ̀, ẹ sálámọ̀ sí gbogbo àwọn èèyàn. Hello, ẹ jẹ́ kí n tún wọn pè, ẹ jẹ́ n tún wọn pè. Call àbúrò mi kan ló ń disturb mi. Ẹ jẹ́ kí n pè àbúrò mi yẹn pé kó jọ kó má bínú, máa pè padà. Kó jọ kó má bínú, máa pè padà. Ah, ẹ jọ̀ọ́, one minute please. Màá pè é padà, Káyọ̀dé, mo wà lórí program. Wọ́n fún mi ní some minutes please. Yeah, inshallah bí kudratillah. Ẹ jẹ́ kí n tún àlífà pè padà. Ṣé ìyá Ọ̀ṣun àti àlífà, ṣé wọ́n mọra wọn rí? Níbo ni wọ́n ti pàdé? Kí ló dà wọ́n papọ̀? Báwo náà ṣe jọ bẹ̀rẹ̀ ìrìn àjò ara wọn? Sàlámù alẹ́kùn àlífà, ẹ bá mi sálámù sí gbogbo àwọn èèyàn.
Sàlámù bàbá.
Tọ́ gbogbo ayé ń gbọ́ ohun yìí, àlífà.
Náà.
Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ lénìí?
Àṣẹ mọ̀ pé mo sọ fara yín tẹ́lẹ̀ náà pé ọ̀rọ̀ ń bọ̀, pé ọ̀rọ̀ dídì.
Naam.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ wá dé báyìí. Látàárọ̀ tá a ti wà ń bẹ̀. Náà.
Tẹ́ ti wà níbo? Tẹ́ ti wà níbo?
Àwọn náà wọ́n bá mi sọ̀rọ̀ yẹn. Tá a ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá nígbà tó dé, ó lóun ò lè sọ̀rọ̀ kankan àfi kí lọ́ọ̀yà wọn wà lórí ìjókòó. Àwa jókòó bá lọ́ọ̀yà rẹ̀ tó wá dé.
Wọ́n wá ní kí lọ́ọ̀yà ó gbọ́ ń tó sọ, lọ́ọ̀yà wa gbọ́ látọ̀kẹ̀dẹ́lẹ̀. Ta ló sọ̀rọ̀ yìí? Ó lóun ni. Tó ọlọ́pàá wa ní kí lọ́ọ̀yà ọmọ ti sọ̀rọ̀. Ọlọ́pàá wa wọ́n wá rojọ́ fún lọ́ọ̀yà. Wọ́n gbà wá rojọ́ fún lọ́ọ̀yà rẹ̀. Àwọn àni kó béèrè pé bàbá Òkútagídí àná tó gbọ́rọ̀ látòrí wọn, kí làjọṣe wọn? Àwọn olè tó ń wí sí náà ni pé bàbá yìí ló gbà wọ́n lẹ́gbà tó ń ní sọ̀rọ̀ lórí ọmọ.
Kí lẹ sọ sà? Ẹ hold on, ẹ hold on sà. Yèyé Ọ̀ṣun sọ wípé bàbá Òkúta Gidi àná ló gbà àwọn lẹ́yìn gbà tóun níṣòro ọmọ.
Sọ̀rọ̀ lórí kọ́dà ọmọ ọ̀hún gangan ń bẹ láyé báyìí.
Ṣé, sorry sà, ṣé nu fídíò tó ṣe tá a wò yẹn ló ti sọ ni àbí fídíò míì?
Rárá, wà lọ́rọ̀ wájú àwọn ọlọ́pàá báyìí báyìí.
Ẹ̀ẹ́, ọ̀rọ̀ di òun nìyẹn tó mò ń gbádùn ọ̀rọ̀ yẹn, máa sọ lọ o.
Lẹ́yìn ìgbà náà, èmi ń kọ́ nítorí mo wà lórí ìjòkó, ṣùgbọ́n wá dá mi mọ̀ wọ́n wá nígbà náà pé ọmọ wọn tó wí ń kọ́, ó lóun ò mọ̀ wọn.
Sorry sir, sorry sir, sorry sir. Ọ ẹ Yèyé Ọ̀ṣun ní kóhun àti yín fojú kanra wọn o nígbà tó wá rí yín.
Gbàtọ́ wá dé, ọlọ́pàá wá nígbà náà pé àkọ́bí Òkúta Gidi, kí ló pa wọn pẹ̀lú ẹ̀ pọ̀? Torí àkọ́bí Òkúta Gidi òun ló wà lórí ìjòkó yìí. Ní wá ń wò yéléyèlé, ọlọ́pàá wá náwó sí mi pé mẹ́ni o.
Ah, ẹ dúró ná, ẹ change aṣọ lọbẹ ni àbí ẹ change ojú lọbẹ?
Bí bá jẹ pàrọ̀ aṣọ ìpàrọ̀ jù.
Ah, ẹ̀hẹ́, mò ń gbádùn ọ̀rọ̀ yín sà.
Ọwọ́ nígbà náà pé òun ò rí mi rí o lẹ́yìn bí wọ́n bá ti pàdé.
Kò rí yín rí.
Bó o lọ́wọ́ á jẹ́ tó fi wá sọ ní tó tó báyìí. Tó ibi tí ọ̀rọ̀ ti pèsè jẹ́ náà nù.
Ah, òun kọ́ ló di ẹrù ẹgbẹ́ fún ìyàwó yín ni?
Ó ní ọwọ́ ọlọ́run tiẹ̀ ó lè mísà wọ́n mísà kọ́lé. Kókó bẹ̀ tó ń rí sọ náà ni pé èmi kọ́ torí òun ò rí mi rí.
La hawla wala quwwata illa billah.
Ṣùgbọ́n bóyá nílé Òkúta Gidi, ọ̀dà nípa àwọn kan wá ńgbà kan tí wọ́n ní ara ilé Òkúta Gidi ńlá wọn. Ọ̀dà kan ọ̀dà àwọn ọmọ tó bá rí wọn. Ó ló ti pẹ́ kódà bó tọ̀hún kan yọjú lè ṣe wọn ò lè mọ̀ fún wọn lẹ̀.
Allahu akbar kabira, Allahu akbar. Lẹ́nu kan ṣá, ó deny pé ẹ̀yin kọ́.
Pátápátá, olóhùn ọmọ mi rí.
Òun ò sì mọ̀yàwó yín rí.
Òun lòun sáwádọ̀ bàbá bàbá sí rẹ̀ wọn lẹ́kùn tóun bá wá kọ́dọ̀ ọmọ náà ń bẹ láyé báyìí, àwọn jọ wà láti bí báyìí báyìí báyìí. Àwọn ọmọ rẹ̀ náà, àwọn náà wá bá ń bẹ̀.
Allahu akbar. Ok, níbo wá ní case wá dé báyìí?
Àwọn ọlọ́pàá ní káwọn ọmọ ẹ lọ lé. Kóòtù ló ti lọ sọ̀rọ̀ lọ́la.
Ń lọ kóòtù lọ́la.
Wọ́n ní yóò lọ kóòtù, wọn káwọn ọmọ ẹ lọ lé.
Salamu alaykum wa rahmatulahi wa barakatu. Màá bá yín sọ̀rọ̀ padà. Tó, alhamdulilayi rabbil alamin. Tó, gbogbo ẹ̀yin olólùfẹ́ rí, mi ò ní pẹ́ púpọ̀, mo ti sọ, èmi ò ní pẹ́ púpọ̀ lórí prógrámù yìí. Èmi ò ní pẹ́ púpọ̀ lórí prógrámù yìí o. Lẹ́nu kan, màmá Ọlọ́sùn ti deny pé òun ò máa fọ àléfò Òkúta Gidi rí o. Òun lòun ní pírọ́blẹ́mù nígbà kan tóun lọ sọ́dọ̀ bàbá àlífà Òkúta Gidi àgbà nígbà tójú ọmọ pọ́n òun. Wọ́n dẹ̀ bí Ọlọ́run fóun, òun dẹ̀ bímọ, kódà ọmọ yẹn ń bẹ láyé nísìn. Fídíò tá a rí yìí, kò sọ ohun tó jọ bẹ́ẹ̀ níbẹ̀ o. Fídíò eléyìí tá a rí nísìn, ẹ̀yin náà wò ó. Kọ́lọ́run ọlọ́jọ́ yìí ní kó ṣàánú wa, Ọlọ́run lọ́jọ́ yìí ní kó ṣàánú wa. Mo sọ lánàá, irọ́ tó jọ mọ́ òótọ́, ọmọ aráyé ò ní pa á mọ́ wa. Ẹnu wa ò ní kó bá wa. Ìjọba Nàìjíríà, àwa ò ṣe rí ẹ. Gbogbo ẹni tó bá ń comment, ẹ fún ní ẹ fún àwọn commentator lẹ́ o. Tó bá ti di lọ́la, ẹ jẹ́ ká lọ join ẹ̀ ní kóòtù lọ́la, kán má jẹ́ lọ́ọ̀yà lórí Facebook nísìnyí. Jẹ́ gbọ́, ẹ má jẹ́ ajẹ́ lọ́ọ̀yà lórí Facebook. Ẹni tó ń comment yẹn kó má bínú. Ẹ kí ẹni tó ń comment yẹn má bínú. Ẹ má bínú jọ̀ọ́, má bínú. Ìgèrè bá yín lórí nu, má bínú. Tó bá ti di lọ́la, wá pàdé ìyá ní court, kó wá defend ẹ̀, ìyẹn ló dáa jù. Ẹ wá pàdé ẹ̀ ní court, kó wá defend ẹ̀yin. Ò mọ̀ yí pé ká balẹ̀ lórúkọ jẹ́ ò dáa.
Mo lè bú ẹ, o lè bú mi. Èébú yàtọ̀ sí ìbanilórúkọ jẹ́. Ẹ èébú yàtọ̀ sí ìbanilórúkọ jẹ́. Àbórí ẹ kí ni àbórí ọ̀tá ẹ dàrú ni, kí wọ́n náà sọ pé àbórí ọ̀tá tiẹ̀ náà dàrú ni, àjọbúra wa nìyẹn. Àmọ́ kí n wá àlẹ́ jẹ lórí nǹkan tó ṣe, kí n wá parọ́ nǹkan tó ṣe mọ́ ẹ, ìbanilórúkọ. Àwọn èèyàn ẹ máa ń ṣe àwọn àṣìgbọ́ kan, a máa ń gbé síra wọn. Ó bú mi, mo bú ẹ, ó yàtọ̀ sí mo bà ẹ́ lórúkọ jẹ́ àbò bà mí lórúkọ jẹ́. Kò sí ẹjọ́ abúra wa ẹni ní kóòtù, ó bú mi, mo bú ẹni. Àmọ́ wípé ní ó wá bà mí lórúkọ jẹ́, wàá wá sọ fúnlé ẹjọ́. Tó o bá sọ fúnlé ẹjọ́, bí ó ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìyá yẹn ń bẹ nínú remand báyìí, kò lọlé lálẹ́ yìí o. From custody àwọn ọlọ́pàá to court láàárọ̀ ọ̀la ni o. From custody àwọn ọlọ́pàá to court láàárọ̀ ọ̀la ni. Kí lọ́ọ̀yà ẹ wá kán á pàdé ẹ̀. Ẹ̀yin lọ́ọ̀yà àtẹ̀dẹ̀ ń comment náà, ẹ rí i pé lánàá tá a ṣe fídíò, mi ò dẹ́nì kankan lẹ́bi, mi ò dá àfáà lẹ́bi, mi ò dá ìyá náà lẹ́ ẹ, mi ò dá àfáà láre, mi ò dá yèyé Ọ̀ṣun láre. Mo ní ká ṣe sùúrù kó fi dè ní. Òtítọ́ tí wàá fojú hàn báyìí. Kò sí anybody. Ẹni tó bá tẹ̀lé program wa lánàá, ẹ máa rí pé a bú anybody, a dẹ̀dẹ́ nìkankan láre, a dẹ́ nìkankan lẹ́bi. A ní ká ṣe sùúrù kó fi di èní. A ní tó máa fi di ìrọ̀lẹ́ ìní, alẹ́ ìní, máa àárọ̀ ọ̀la Tuesday, a mọ̀ bí tọ́rọ̀ ń lọ. Gbogbo àti wa mọ̀ bí tọ́rọ̀ ń lọ. Ìyá Ọ̀ṣun lòun ò máa fáàrí o, ó lóun tún lọ sọ́dọ̀ bàbá àfáà ní o. Nígbà tójú ọmọ ń pọ́n wọn bẹ́ẹ̀ lọ́hùn fún un lòun fi bímọ o. Kódà ọmọ yẹn ń bẹ láyé, ọmọ yẹn gán bẹ pẹ̀lú ẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Kò ti yé díẹ̀ àti túmọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àgbàláfíà láàyè, ẹ jẹ́ àgbàláfíà láàyè. Lójú ayé anabi sallallahu alayhi wa sallam, àwọn ẹlẹ́bọ wà ń bẹ, àwọn ẹlẹ́bọ wà lójú ayé anabi. Anabi dó paná wọn rẹ́ ni. Àwọn tó dẹ̀ jọ wà, èyí tí ò kọjá ayé ẹ̀, wọ́n fi ilẹ̀ sáàyè ẹ̀. Èyí tó bá ti kọjá ayé ẹ̀ náà ń kógun jà. Èyí tó bá kọjá ayé ẹ̀ náà ń kógun jà. Èyí tí ò kọjá ayé ẹ̀, ṣẹ́ra wa mùsùlùmí náà, jọ̀ọ́, ẹja ní ìwà, ìwà gidi ẹjọ́ wà lọ́wọ́ wa tá a fi lè pè àwọn èèyàn sínú ẹ̀sìn. Wọ́n ti fẹ́ sọ wá lẹ́nu ìwà jàgídíjàgan ní ẹ̀sìn wa lé kinní kan, understand? Ó jẹ́ mùsùlùmí, kí là ń pè bẹ́ẹ̀? Òun náà ni kéèyàn juwọ́ jíṣẹ́ ẹlẹ́fọ́ ọba tó ní. Ẹ̀dá kan torí tọ́lọ́hún, ẹja àgbàláfíà láàyè. Ṣẹ́rí gbogbo ẹni tó tún kù, gbogbo àwọn tó tún kù tẹ́yìn náà mọ̀ tẹ́ ń kọ́ pókù yẹn, ìwé ti kàn wọ́n látọ̀dọ̀ ìjọba. Tí ó bá fi di ní ọ̀la, ẹni tẹ́ ń sọ pókù yẹn náà, tí ó bá fi di ní ọ̀la Tuesday, ẹ gbọ́ details nípa tiẹ̀ náà. Tó ti yá àbí òye ìdí ẹ̀ kọ́lọ́run lọ́jọ́ ìní kó gbàdúrà wa, kó dúró tì wá, kó yọ́nú sí wa. Ìyá Ọ̀ṣun, àwa ò lè gbàdúrà kó ṣẹ̀wọ̀n, àmọ́ bó bá délé ẹjọ́, wàá ṣe kí ni? Wàá lọ ṣàtúnṣe ọ̀rọ̀ ẹnu rẹ eléyìí tí o sọ. Aqulu hadha astaghfirullah li. Tó Ọlọ́run, gbogbo èyí tó bá tún kù láburú táwọn ẹni ibi bá wù kí wọ́n dì pàǹpá lórí gbogbo wa, Ọlọ́run ò ní jẹ́, kò ní fún wọn lágbára lórí wa o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Inshallah. Ẹ bóyá kí n sáré gba call. Hello, hello, hello. Aleyhi salam. Náà mo wà lórí program ni bẹ́ẹ̀ ṣe ń pè mí yẹn, mo wà lórí program ni bẹ́ẹ̀ ṣe ń pè mí yẹn, mo wà lórí program ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré gba call díẹ̀ ẹ láàrin ìṣẹ́jú kan, ká gba call àbí ká dẹ̀ má gba call ní. Ẹ jẹ́ gba call láàrin ìṣẹ́jú kan torí mo fẹ́ lọ ṣe fídíò fún bàbá kan tó ní ìdìrànlọ́wọ́. Hello.
Akramakallah, salamu alaikum warahmatullah.
Aleykum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Alhaji Lukman láti Kánò sà.
Ah, Haji Lukman, ah, yà, mo wà lórí program ni naam.
Ok, wà láì báyìí.
Yà, mo wà láì, mo wà láì báyìí.
Ọpẹ́ ní fọlọ́run wa kó rí bàbá.
Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi.
Ọlọ́run ò ní dojú ti Islam láéláé.
Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi.
Bí ó ṣe dojú tà níbo wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ìgbà tó kú táwọn náà ló bá lò láyé, kò ní dojú ti
Allahumma amin, Allahumma amin, Allahumma amin, Allahumma.
Àkúrẹ́ náà ẹ̀rẹ̀ bá kí bàbá Òkúta Gidi.
Ẹ ṣé. Wọ́n á gbọ́, wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Ẹ ṣé.
Wọ́n bá ń bi tó lérè.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ẹ ṣé.
Inshallah, barakallah.
Àmín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, máa close torí pé bàbá tí wọ́n fẹ́ ṣe fídíò fún yẹn, ó wà very very important. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, àtẹ̀mí àti ẹ àní níṣòro, Ọlọ́run á máa wà pẹ̀lú, á máa dúró tì wá o. Salamu aleykum. Bí bó bá ṣe ń lọ, á máa fọra wọn details lórí ẹ̀. Salamu aleykum warahmatullahi wabarakatuh.